Nímọ̀ kíkún ìní wọn kọ́ mọ́ ń bẹ̀. Laboratories wọn lẹ́lẹ́gbẹ́ àti ICT center. Ẹ̀yin òbí àtàlágbàtọ́ tọ́jú ọ̀la àwọn ọmọ jẹ lógún. Solar Distinct Group of School ìníkẹ́ máa máwọn ọmọ yín bọ̀. Àní nursery, primary àti college. Solar Distinct Group of Schools wọ́n wà ládojúkọ Crown Royal Hotel, Abiola Way, Abẹ́òkúta. Telephone 07061807087, 07061807087 tàbí 08034386383. Solar Distinct Group of School, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run la fi ń káwọn ọmọ wa.
الرحمن الرحيم. الحمد لله أحد الصمد لم يلد ولم يولد وهو الذي جعل لكل عجل كتابا ولكل عمل حسابا وجعل الدنيا مصرعة للآخرة وسقا يتزود منه العباد. أحمده سبحانه وتعالى ونشكره ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا، وأشهد أن محمدا عبده ورسوله المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه ومن تبعه بإحسان إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. A fi ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba àṣọ, ọba olùkápá, ọba olùpèbùbù, ọba tí ó dá sánmà àti ilẹ̀, ọba tí ó dá ènìyàn àti àlùjọ̀nú, ọba tí ó dá àlùjọ̀nà tí ó sì dá iná. Ọba yìí ó ṣẹ̀dá gbogbo nǹkan ní méjì méjì. Kábíyèsí Ọlọ́run ọba, ọba tó ní agbára lórí nǹkan tó dá pátá. A jẹ́rìí pé ọ̀kan ṣe ni Ọlọ́run ọba yìí, ọba tí ó pé méjì, ọba tí ó pé mẹ́ta, ọba tí kìí tó gbé, ọba tí kìí sùn ní Ọlọ́run ọba náà. Bákan náà jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹrú sí Ọlọ́run ọba ní, òjíṣẹ́ Ọlọ́run ọba sí ní pẹ̀lú. Ànábì Ọlọ́run ọba gbé dìde láti máa jẹ́ ìkẹ́ àti ìgẹ̀ fún gbogbo àgbáńlá ayé pátápátá. Abẹ́lọ́run ọba fún àlékún kẹ́ rẹ̀ àti àlékún gẹ̀ rẹ̀. Má ṣe bá a ṣe fún Adéwálé Ànábì wa Muhammad, bá a ṣe fún àwọn ará ilé ìtàn rẹ̀ ní ire àtàwọn sàábé lápapọ̀, àti gbogbo àwọn tí a wà ní ìgbésẹ̀ àwọn ẹni rere tàná, tàwọn tó tún wà bẹ ní àyíta wà yìí di ọjọ́ ìbílẹ̀ kíá. A kí ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ ètò wa Dawatul Haq. A kí wa kí àlàáfíà Ọlọ́run ọba, ajẹ́jẹ́ tó rí Ọlọ́run ọba, èyí tí ń ṣe àlùbáríkà, kí máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Allahumma amin. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó ṣe Ramadan ti ọdún yìí, tí ó ṣe ní ìgbàláyè fún wa, tó fún wa ní àǹfààní láti lè gba ààwẹ̀ náà. A máa dúpẹ́ fún Ọlọ́run ọba yìí. A wá fi àsìkò yìí a fi bẹ̀ Ọlọ́run ọba, èmi àti yín, Ọlọ́run má ṣe Ramadan ti ọdún yìí, má ṣe níkan tó kùn tá gbà láyé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ Ọlọ́run jẹ́ á gbà láyé, Ọlọ́run jẹ́ á gbà láyé. Gbogbo ìbádà tí a ṣe ní Ramadan náà, ìdìde lóru wa, ìfebípanú wa, àti gbogbo àwọn ọ̀nà míì náà tá fi jọ́sìn fọ́lọ́run ọba ní Ramadan náà, Ọlọ́run má dùn wá ládẹ́, má dùn àlúwà láyà, má sọkùnrin rán wá ń ṣẹ́. Wala la ilaha illallah. Ètò wa, ètò Dawatul Haq, òun náà ni ó tún jáde sí ojú amóhùnmáwòrán yín láti ìkànnì Solar Distinct Television, èyí tí a wà ní àdójúkọ Crown Royal ní Abiola Way nílùú Abẹ́òkúta. Ilé iṣẹ́ wa SDTV, Ọlọ́run jẹ́ ó máa gbèrú. Abẹ́lọ́run bá fún gbogbo àwọn tí wọ́n ń ṣe agbátẹrù ètò yìí láti orí ìjọ Society of Muslim Professionals, SMP. Ọlọ́run, ìjọ náà má jẹ́ ó tú láéláé, tọkùnrin wa àtobìnrin wa, Ọlọ́run ṣàgbàdo nìkọ̀ọ̀kan wa. Abẹ́lọ́run fún ilé ẹ̀kọ́ wa Solar Distinct Group of Schools. Ilé ẹ̀kọ́ náà, òun náà wà ní orí òkè Solar ní àdójúkọ Crown Royal Hotel nílùú Abẹ́òkúta. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ yìí, Ọlọ́run má jẹ́ káwọn ọmọ náà yàn, Ọlọ́run jẹ́ kán yanjú. Gbogbo ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wọn, Ọlọ́run jẹ́ kó máa yé wọn, jẹ́ wúlò fúnra wọn, kán wúlò fóbìí, wọ́n sì wúlò fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, tọrọ fún iléeṣẹ́ wa Wanic Enterprises, èyí tí ó wà ní òpópónà FUNAB ní ìlú Abẹ́òkúta. Níléeṣẹ́ yìí, gbogbo ohun èlò ìkọ́lé pátá, òun náà ń tà níléeṣẹ́ náà. Ọlọ́run, iléeṣẹ́ náà má jò ó dàrú, Ọlọ́run ọba o.
Jẹ́ kó náà máa gbèrú sí wala la ilaha illallah. Ẹ̀rí lónìí, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ gba ààwẹ̀ Ramadan tán ni, èyí tí Ọlọ́run bá tó ṣe lọ́ranyàn fún gbogbo olùgbàgbọ́ òdodo torí ká lè bá bẹ̀rù ẹ̀. Ohun tí a fi máa ń rán wa létí lónìí, òun náà ni kí ni nǹkan tó kàn lẹ́yìn Ramadan fún gbogbo àwa gbààwẹ̀gbààwẹ̀. Jọmọ́, ẹ má jẹ́ á gbàgbé pé nínú nǹkan tí Ọlọ́run ọba tó ní kí Ramadan kọ́ wa, òun náà ni ìbẹ̀rù ẹ̀. Bá a ṣe wá bẹ̀rù Ọlọ́run ọba ní Ramadan yìí, ohun tó kàn lẹ́yìn Ramadan, òun náà ni ká jẹ́ kí bẹ̀rù Ọlọ́run ọba yẹn kí ó máa lọ. Ẹ má jẹ́ á gbàgbé pé Ọlọ́run ọba ní yá ayyuhal ladhina amanu taqullaha wal tanzuru nafsin ma qaddamat lighadin wattaqullaha innallaha khabirun bima ta'malun. Ọlọ́run ní gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo pátá, ẹ páyà Ọlọ́run ọba yín, ẹ páyà rẹ̀ kó ní kálukú yín kẹ́sì máa wo ohun tẹ́ ń tì sí ọ̀la. Iṣẹ́ wo là ń ṣe tí a fẹ́ kíkú ká mọ́ wa lọ́wọ́? Ọ̀la tọ́lọ́run bá ń sọ nínú àyà yìí, òun náà ni ọ̀la àlìkìyámà. Iṣẹ́ tí mi ń ṣe lọ́wọ́, ṣó tó mi gbé wọ, ó lè gbé mi wọ àlùjánnà? Ọlọ́run ní ká bẹ̀rù wọn Ọlọ́run ọba o, ká sì yẹ iṣẹ́ ọwọ́ wa wò. Gbogbo wa òun la dún nímọ́ṣẹ́ rí nínú Ramadan. Lẹ́yìn Ramadan yìí náà, kó ní kálukú wa náà ká yẹ iṣẹ́ ọwọ́ wa wò. Ẹ má jẹ́ á padà sí di ẹ̀ṣẹ̀ mọ́. Ẹ jẹ́ á mọ̀ yìí pé Ọlọ́run ọba tó ní ká sìn òun, Ọlọ́run ọba kì í ṣe ọba tá à ń sìn nínú Ramadan nìkan o, ọba tá a máa sìn nínú gbogbo àwọn oṣù tó kù náà ni. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan tó kàn nínú Ramadan, òun náà ni pé àdìsí Ànábì sálám ó sọ fún wa pé man sama Ramadan wattaba'ahu bisitti min Shawwal kana kama sama dahran. Ànábì ní pé gbogbo ẹnikẹ́ni tó bá gba ààwẹ̀ Ramadan tó gbà pé èyí tó kọjá yìí sí 30 ni. So ẹni bá gba odidi 30 Ramadan pé tó tún wá gba mẹ́fà nínú oṣù Shawwal tá wà yìí, Ànábì ní pé irú ẹni bẹ́ẹ̀, ládá tí wọ́n fún ẹni bẹ́ẹ̀, òun náà ni ẹni tó gba ààwẹ̀ fún odidi ọdún kan. Allahu Akbar. Ẹ wo, ẹ wo, ẹ wo àǹfààní tọ́lọ́run bá ṣe fún mi àti yín. Ẹ wo tọ́lọ́run bá ṣe fún wa. Ìyá, bàbá àti màmá tó ń gbọ́ mi, ẹ jẹ́ á gbìyànjú láti gba mẹ́fà nínú Shawwal yìí. Àwa tá wá jẹ́ obìnrin, ẹ jẹ́ á mọ̀ yìí pé gbogbo àwa tí ààwẹ̀ Ramadan wa ò pé, ká tó lè ní àǹfààní láti gba Shawwal, a gbọ́dọ̀ gbìyànjú láti kọ́kọ́ san gbèsè ààwẹ̀ tá a jẹ ní o. Èèyàn kì í ní gbèsè lọ́rùn kí wọn lóun fẹ́ ṣẹ̀ṣọ́ o. Bákan náà, àwọn atajọ́kùnrin náà tẹ́ pé bóyá àárẹ̀ ló mú wa, àbáwà lórí ìrìn àjò ni láfi dín ní Ramadan wa, ká tó lè gba Shawwal yìí, àfi ká gbìyànjú láti kọ́kọ́ san gbèsè Ramadan tí a jẹ. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta nínú nǹkan tó kàn lẹ́yìn Ramadan, òun náà ni tasawwadu bisọ́lé amal. Òun náà ni ká dún nímọ́ àwọn iṣẹ́ rere. Gbogbo iṣẹ́ rere tá a ṣe ní Ramadan, ẹ má jẹ́ ó bá Ramadan lọ. Ẹ jẹ́ á gbìyànjú láti dún nímọ́ iṣẹ́ rere wa. Àwa tọ́lọ́run bá kẹ́, tá a rí jẹ, tá a rí mu, ẹ jẹ́ á fáwọn tó kùn díẹ̀ káàtó. Gbogbo èyí tá a fún wọn yìí, òun ni nǹkan tá a lọ dé bá lọ́la o. Gbogbo àwa tá à ń jẹun àjẹṣẹ́kùn tá à ń lọ dànù, ẹ jẹ́ á rántí àwọn tí ebi ń pa. Ọlọ́run ọba ní kí àwọn àdáni wà, kí àwọn tí wọ́n rí jẹ, tí wọ́n rí mu, kán lè mọ̀ bí ebi ṣe ń pa àwọn tí wọ́n ò rí jẹ. So ẹ jẹ́ á gbìyànjú, gbogbo àwọn tá a fún lóúnjẹ nínú àwẹ̀, wọ́n sì ń bẹ láyé lẹ́yìn àwẹ̀ o. Ẹ má jẹ́ á gbàgbé wọn. Gbogbo ohun tọ́lọ́run bá fún wa ní kápá, ẹ jẹ́ á máa fún wọn lóòrèkóòrè. Oúnjẹ la bá ní ni, ẹ jẹ́ á fún wọn. Aṣọ la bá ní ni, ẹ jẹ́ á fún wọn. Owó la bá ní ni, ẹ jẹ́ á fún wọn. Lára nǹkan tó kàn lẹ́yìn Ramadan nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni irhamu du'afaha wal aitama. Ẹ jẹ́ á gbìyànjú láti máa kẹ́ àwọn tó kùn díẹ̀ káàtó fún, pàápàá jùlọ àwọn ọmọ òrukàn, àwọn tí wọ́n níyàá, tí wọ́n ní bàbá, wọn ọ̀rẹ́ ní kọ́ wọn lẹ́kọ̀ọ́. A sì ń rí wọn, wọ́n ń rìn káàkiri ládùúgbò. Àwọn ọmọ tí wá ń lọ ilé ẹ̀kọ́, àwọn ọmọ yóò lọ ilé ẹ̀kọ́. A bá ní àǹfààní láti ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ á fi wọ́n sílé ìwé. Torí pé àwọn ọmọ tiwa tí wọ́n ń kàwé, tí wọ́n ń ṣoríire, tó bá dọjọ́ ọ̀la, gbogbo àwọn ọmọ òrukàn táwọn ò ráyè kàwé, tí wọ́n di tọ́ọ̀gì sígboro yìí, Ó ṣeé ṣe kán má jẹ́ kí á jẹ àǹfààní àwọn ọmọ yìí lọ́jọ́ iwájú. Àti láwọn ọmọ tó ń lọ sílùú òyìnbó tó yẹ nígbà tó ń bọ̀ wálé tó ti kẹ́rù, tó ti kẹ́rù, nínú ojú ọ̀nà ni àwọn tọ́ọ̀gì ti lọ pàdé wọn tí wọ́n ti dẹ́mi wọn légbodò. Tó bá yẹ pé àwọn tọ́ọ̀gì náà bá ní àǹfààní láti kẹ́kọ̀ọ́ ni, àwọn náà ní ya jàǹdùkú sí gbòòrò. Ẹ jẹ́ á gbìyànjú láti tọ́ àwọn ọmọ tí wọn ọ̀rẹ́ ni tọ́ wọn, láti kẹ́ àwọn tó kùn díẹ̀ fún tó láwùjọ. Gbogbo eléyìí òun ni ojúṣe tèmi, òun náà sì ni ojúṣe tiyín náà nínú Ramadan. Bákan náà, ẹ jẹ́ á gbìyànjú láti tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba, pàápàá jùlọ nínú kọ̀rọ̀ wa. Ẹ jẹ́ á mọ̀ pé bàbá wà nínú kọ̀rọ̀, Ọlọ́run bá wà pẹ̀lú wa o. Kódà ká wà nínú owó lẹ̀, Ọlọ́run bá ń bẹ pẹ̀lú wa o. Gbogbo ohun tá a bá ń ṣe nínú àwọn àsìkò yìí, gbogbo ẹ̀ ni yóò lákọsílẹ̀ o. Ẹ̀rí àwọn bàbá wọn ní ó ń kọ iṣẹ́ rẹ̀ lẹ̀ o, ó ń kọ iṣẹ́ rẹ̀ lẹ̀ o. Àwọn màláíkà méjèèjì wọ́n ń kọ iṣẹ́ rẹ̀ lẹ̀ o. Àwọn màláíkà méjèèjì tó ń bẹ lọ́wọ́ ọ̀tún wa, tó ń bẹ lọ́wọ́ òsì wa, gbogbo àwọn méjèèjì ni wọ́n ń tẹ̀lé wa káàkiri, wọ́n mọ́nítọ̀ wa ní gbogbo ohun tá a bá ṣe, wọ́n kọ kalẹ̀. Èyí tó bá ṣe dáadáa, wọ́n á kọ kalẹ̀. Tó bá ṣe aburú, tó ṣe kínní, wọ́n á wù ẹ́, wọ́n ní kọ́. Nígbà tó bá ṣe lórí 10, òun ni wọ́n á ṣẹ̀ wá kọ ẹ̀kan lẹ̀ fún ẹ. Ìwọ náà wá wuya aburú tó ń tọwọ́ ẹ̀ jáde lójúmọ́. Bàbá ìyá, ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á jáwọ́ nínú wà bí, ẹ jẹ́ á jáwọ́ nínú iṣẹ́ bí, ẹ jẹ́ á mọ̀ pé Ọlọ́run Ọba yóò padà wá gbé wa dìde ní ọjọ́ gbèǹde àlìkìyámà, ọjọ́ tó ní kálukú wa táwa ṣírò iṣẹ́ wa, táwa ṣàlàyé báwo la ṣe lo ìgbésí ayé wa. Ẹ jẹ́ á mọ̀ pé ayé ta wá yìí, bal tu'thiruna al-hayata dunya, ilé ayé yìí, ilé ayé tí ò sí nǹkan kan bẹ̀ ni, ilé ayé tí ó padà tán ni. Gbogbo nǹkan kan yóò tí ọmọ ẹ̀dá ènìyàn lè kó jọ, á padà fílẹ̀ sáyé lọ ni. Ẹ má jà gbàgbé, àwọn Yorùbá wọn ní kò sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a mú rọ̀run. Àmọ́ Islam ní ohun tá a mú wáyé wà o, kì wá ṣe wọn tó kì í ṣe ẹni tó mú nǹkan yìí wáyé òun ní ó mú lọ sọ́run. Ẹ jẹ́ ká wá gbìyànjú ohun tá a mú wá sáyé yìí, ẹ jẹ́ á gbìyànjú báwo la ṣe mú lọ sọ́run. Kí ni ohun tá a mú wáyé? Òun náà ní ẹ̀sìn. Ẹ̀sìn ohun tá a mú wáyé ní o, àkíkú òun ní irun o. Ìsìn Ọlọ́run Ọba wa ní gbogbo ìgbà tẹ́mi bá ti ń bẹ lára wa lágbọ́dọ̀ máa jẹ́ sọ Ọlọ́run Ọba. So ẹ wá já gbìyànjú báwo la ṣe wá mú ìjọsìn yìí, báwo la ṣe mú padà lọ́sọ̀dọ̀ Ọlọ́run Ọba níjọba ìdàlùkìyámọ̀. Kì wá ṣe ìjọsìn lásán, ìjọsìn dáadáa. Ǹjẹ́ ìjọsìn tèmi ṣé ó máa jẹ́ nǹkan tó máa jẹ́ tọwọ́gbà níwájú Ọlọ́run Ọba? Ní ìparí pátá, túbú ilallahi tawbatan nasuhan. Ẹ jẹ́ á gbìyànjú láti wá àforíjì lọ́wọ́ Ọlọ́run Ọba kúrò níbi àwọn ẹ̀ṣẹ̀ wa. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí à ń dá kéékèèké tá à ń fojú rí náà yìí, wọ́n máa ń kọ́ kalẹ̀. Ẹ jẹ́ á gbìyànjú láti bẹ Ọlọ́run Ọba fún àforíjì. Ọlọ́run bá sì ní gbogbo ẹnikẹ́ni tó bá tọrọ àforíjì Ọlọ́run Ọba, òun Ọlọ́run Ọba òun ó ṣàforíjì fún un. Lópin ìgbà tí wọ́n ẹni bẹ́ẹ̀ tí ó bá ti ṣẹbọ sí mi Ọlọ́run Ọba. Nínú ìwà tó burú jù Ọlọ́run Ọba tó lòun ò ní forí ẹ̀ jì ẹni tí ó bá tọrọ àforíjì lórí ẹ̀, tí ó túbá lórí ẹ̀, òun náà ní ẹbọ ṣíṣe. Gbogbo ìwà ẹ̀ṣẹ̀ míì tí wọ́n bá dá, Ọlọ́run lè foríjì yan. Tí wọ́n bá já pààyàn tó bá ronúpìwàdà, Ọlọ́run lè foríjì. Tí wọ́n bá jó oníṣìnà tó bá ronúpìwàdà, Ọlọ́run lè foríjì. Tí wọ́n bá jọ́mùtí tó bá ronúpìwàdà, Ọlọ́run lè foríjì. Gbogbo eléyìí òun ni ẹ jẹ́ á lọ tọrọ àforíjì Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká lọ mọ̀ pé bá ṣe ń jí lójúmọ́, bẹ́ẹ̀ ni oníkálukú wa òun là ń súnmọ́ sàárè wa. A sì mọ̀ bóyá ẹ̀mí wa yóò di Ramadan tó ń bọ̀, kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yánu wa. Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ ní ìfọ̀kànbalẹ̀ lórí gbogbo àwọn nǹkan tá a bá ń ṣe. Ká ń gbìyànjú láti rí pé ohun tá a bá ń ṣe, ohun tí ó ṣe pé tó bá ká mọ́bẹ̀, ọkàn tiwa náà balẹ̀ pé ah, AlhamduliLlahi rabbil alamin. So abẹ́ Ọlọ́run Ọba, Ramadan tọdún yìí, Ọlọ́run má ṣe nípa tó kùn tá ṣe láyé, Ọlọ́run jẹ́ á ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, Ọlọ́run jẹ́ á ṣe láyé. Nígbà tó wà fi dìbò ọdún tó ń bọ̀, Ọlọ́run jẹ́ á ti lékún owó, Ọlọ́run jẹ́ á ti lékún ọmọ. Wala la ilaha illallah. Gbogbo ẹ̀yin olólùfẹ́ pátá tẹ̀ ń wo ètò wa yìí, gbogbo tí ẹ ti ń rí owó tẹ fi ń ra ohun tí ẹ fi ń wò ó, Ọlọ́run má ṣe àwọn àpèsè ẹ̀ fún yín Ọlọ́run Ọba o, tó máa ṣe àpèsè àpèsè ìpèsè ìpèsè lọ́nà àìmọye, má ṣe máa ṣe fún yín Ọlọ́run Ọba. Wala la ilaha illallah. Gbogbo ojú tó ń wò wá, ojú náà má jẹ́ ó fọ́ Ọlọ́run Ọba. Etí tó ń gbọ́ wa má jẹ́ ó di Ọlọ́run Ọba. Ìjọ wa SMP, Ọlọ́run, ìjọ náà má jẹ́ ó tú Ọlọ́run Ọba o. Ọlọ́run jẹ́ á máa lékún owó, jẹ́ á máa lékún ọmọ, jẹ́ á máa lékún àlàáfíà. Ilé ẹ̀kọ́ wa Solar Dixon Group of Schools, ilé ẹ̀kọ́ náà má jẹ́ kán fi pìtàn aburú Ọlọ́run Ọba o. Wala la ilaha illallah. Ẹnjìníà wa tí ó ń gba ohùn wa sílẹ̀, wọ́n ṣe wá dó tì yín.
Ọ̀dàlàkà ìyìn Ọlọ́run Ọba, la ilaha illallah. Orílẹ̀ wa Nàìjíríà, àfàlẹ́ Ọlọ́run Ọba lọ́wọ́. Ọlọ́run mọ́ṣà fàlàbalẹ̀ Ọlọ́run Ọba, Ọlọ́run fàlàbalẹ̀. Ètò ìdìbò tó ń bọ̀ ní next year, Ọlọ́run má jẹ́ kán fi Nàìjíríà pìtàn bọ̀rọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run yan olórí dáadáa, wọ́n ṣàyàn fún Ọlọ́run Ọba. Olórí tí ó nífẹ̀ẹ́ àwọn aráàlú, wọ́n ṣàyàn fún Ọlọ́run Ọba. Allahumma a'izz al-islam wal muslimin wa li kafarata adahana wa amina fi awtanina wa walli umurana.